Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa wọ ẹ̀yin èèyàn mi. Mo kí yín o wípé ibikíbi tẹ́ láǹfààní àti máa gbọ́ wa, etí tẹ́ fi ń gbọ́ wa o kò mà ní di. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa o kò ní fọ́, torí àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá. A kú oríire o. Bá a ṣe fẹ́ ó rí náà nìyẹn. Bá a ṣe fẹ́ kí àwọn gómìnà ilẹ̀ Yorùbá máa ṣe nìyẹn. Bá a ṣe fẹ́ kí wọ́n máa dìde nìyẹn, kọ́ máa ṣe kíni, kọ́ máa support. Bá a ṣe fẹ́ kọ́ máa dìde láti lè máa ṣe nǹkan tí olóyè Adéyẹmọ Sunday Ìgbòho fẹ́ nìyẹn, àti pé láti lè máa ṣe nǹkan tó máa ra wa ará ìlú lọ́rùn. A kú oríire o. Gómìnà Ondo ti ṣe ohun tí olóyè Ìgbòho fẹ́ sí ilẹ̀ Yorùbá. Ìtura bá dé. Ṣé ẹ rí bá a bá ṣe ń mú báyìí báyìí báyìí, tó jẹ́ pé à ń ṣe nǹkan tí àwọn àgbààgbà wa kọ̀ọ̀kan ń sọ, tẹ́yìn gómìnà yìí náà ń bá wa mú lò, láti ibẹ̀ lọ, ojútùú á máa dé bá ilẹ̀ Yorùbá. Láti ibẹ̀ lọ, gbogbo ọmọ Yorùbá náà máa ṣe kíni, wọ́n á máa understand pé ẹ̀yin gómìnà náà, ẹ̀ ń ṣiṣẹ́. Bẹ́ẹ̀ gbà tẹ́ ẹ̀ bá ṣe kankan, tẹ́ ẹ̀ kàn sọ pé kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe, kò sí báwa gan ṣe fẹ́ mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́. Ṣùgbọ́n báyìí tó ti di pé ẹ̀yin gan ti ń dá sí i, a ṣẹ̀ṣẹ̀ lè sọ pé yes, ẹ̀ ń ṣiṣẹ́. Ọ̀kọ̀ọ̀kan lára yín ni o, torí wípé àwọn gómìnà kọ̀ọ̀kan tí a lè rí, tá a lè rí tọ́ka sí pé wọ́n ń ṣiṣẹ́, wọ́n wà lára wọn. Irú wọn ni irú gómìnà Ondo State, ó ṣe kíni, ó ṣe nǹkan tí bàbá fẹ́. Irú Ìwòye náà, ó ṣe kíni, wọ́n dìde. Àwọn ọba lọ́ba lọ́ba náà, tẹ́ bá ń dìde, tẹ́ ń ṣe nǹkan táwọn ará ìlú fẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ máa rí wípé a máa gba Yorùbá Nation wa yìí. Ẹ máa rí wípé tẹ́ ẹ bá ń listen sí ẹkún àwọn èèyàn, ẹ máa rí pé bẹ́ẹ̀ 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 lọ, òmìnira máa dé bá ilẹ̀ Yorùbá yìí. A máa bọ́ lọ́wọ́ oko Fúlàní. Tá a bá wà unite báyìí, ẹ máa rí pé kò síbi tí Fúlàní fẹ́ gbà wọlé. Ṣé mọ̀ pé ńgbà tí ti Ìwòye ṣẹlẹ̀, ṣé mọ̀ pé ọba Ìwòye dìde, tí gbogbo wọn dìde pé sẹ́ẹ̀ àwọn ò ní gbà, tí ọba Ìwòye gan yarí pé sẹ́ẹ̀, ó pe gbogbo àwọn lọ́balọ́ba pé gbogbo àwọn tó ń tulẹ̀ fún odidi àwọn Fúlàní yẹn, ó kì wọ́n nílọ̀. Bẹ́ẹ̀ la ṣe fẹ́. Ẹ máa dìde with action, ẹ máa dìde with motive, kọ́ lè mọ̀ pé yes, bó ṣe ń ká àwọn aráàlú lára ló ń ka yín lára, kọ́ lè mọ̀ pé bó ṣe ń dun àwọn ará ìlú, bí ìyà yẹn ṣe ń ba àwọn ará ìlú lẹ́yìn náà feel pain yẹn. Ṣùgbọ́n nígbà tẹ́ bá ń sọ pé ah, kò sí nǹkan tá a fẹ́ ṣe, kò sí nǹkan tá a fẹ́ ṣe, kò sí nǹkan tá a fẹ́ ṣe yẹn ò túmọ̀ sí wípé kẹ́ má ṣe nǹkan kan. Ẹ wo ẹ̀yin èèyàn mi, ah, governor ṣe kí ni, ó ṣe eléyìí náà, ó ṣe eléyìí o. Tó bá jẹ́ yẹn, ó ṣe eléyìí. Ṣe ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé lára àwọn ọba kọ̀ọ̀kan kọ̀ọ̀kan náà, wọ́n ṣe kí ni, wọ́n ń dìde láti fi lè dìde rí pé a gba òmìnira. Ṣe mọ̀ pé àwọn ọba ìwòyí, last week ni àwọn ọba pera wọn jọ, ni wọ́n ń ṣe meeting wípé sẹ́ẹ̀ èyí tí Fúlàní lò ó tó gẹ́ nínú ilẹ̀ wa. Wọ́n ṣe meeting tó dẹ̀ jẹ́ wípé wọ́n ti rò, wọ́n ti ṣe bí wọ́n ṣe máa lé àwọn Fúlàní yìí jáde. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe meeting tó dẹ̀ ti rí, tó ti fi solution sílẹ̀ láti tá máa fi lé àwọn Fúlàní yìí jáde. Ṣé mọ̀ bẹ́ẹ̀? Torí ẹ̀ ló ṣe dàbí wípé ìgbà tí ta bá ṣe nǹkan tí wọ́n ń sọ yẹn, tí àwọn ọba náà tó ń ṣe meeting, tó tá ń tẹ̀lé díẹ̀ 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 díẹ̀, solution máa wà. Díẹ̀ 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 díẹ̀, àwọn Fúlàní máa tọwọ́ ọmọ wọn baṣọ. Ìgbà tó jẹ́ pé àṣẹ kankan, à ń wò pé a fẹ́ sọ́ di kinní kan, kó má di pé bóyá àwọn ọ̀rọ̀ wọn ò gba respect, torí àwọn gan ò fi ṣeré ṣeré ṣiṣẹ́. Àwọn Fúlàní yìí náà, wọn ò bá wa ṣeré lóní kékeré, wọ́n gbéjà wá ni. Ṣé mọ̀ pé náà sìn, ṣé mọ̀ pé wọ́n ti lọ kó àwọn sójà kan jáde? Ṣé mọ̀ pé wọ́n ti lọ kó àwọn sójà kan jáde tí ó dẹ̀ jẹ́ wípé yes, wọ́n gbé wọn wọlé in form of sójà ni. Wọ́n kó àwọn èèyàn kan wọlé wá sìn, tó kó wọn wọlé in form of sójà. Gbogbo wa la máa ti máa rí fídíò yẹn tó yẹ pé wọ́n dì káká, wọ́n dì kùkù, ẹrù ọwọ́ wọn lásán pàǹpà ni. Kí ló dé tó yẹ pé wọn ò tí ì lè sọ pé iṣẹ́ báyìí ló kó wọn wọlé fún? Kò sẹ́ni tó ti lè sọ pé pàtó báyìí ló kó wọn wọlé fún. Kò sẹ́ni tó lè sọ pé kókó iṣẹ́ tán wá ṣe ńlẹ̀ yìí rè, torí mo mọ̀ pé àjagun Third World War, àdẹ̀jagun Hitler, tó dẹ̀ jẹ́gun ìdà omi ò wọlé, tó fi jẹ́ pé wọ́n ṣẹ̀ tí wá lọ ń kó wọn wá. Ṣé mọ̀ pé wọ́n ṣe tàwọn Chibok girls nìyẹn?
Bẹ́ẹ̀ náà sì wọ́n tún ti ń mú wọlé bọ̀. Tá a bá ti gbà fún wọn bẹ́ẹ̀, tá a ti jẹ́ kó rí wa mú bẹ́ẹ̀, ẹ máa rí wípé àwọn náà àṣekínni, wọ́n máa sit up. Tá a bá ti jẹ́ kó rí wa mú bó ṣe wù wọ́n, àwọn náà máa sit up. Ìgbà tó jẹ́ pé wọ́n rí pé àwọn eléyìí wọ́n yọ̀dẹ̀ jàre, ẹ mú fún wọn anyhow. Ṣùgbọ́n tá a bá ti gbà fún wọn, tá à ń jẹ́ kó yé wọn pé sẹ́ẹ̀ àní a ò fẹ́ yín lórí ilẹ̀ wa mọ́, ẹ máa rí pé kò ní sí option ju pé kí wọ́n fi ilẹ̀ bàbá wa lẹ̀ lọ. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ share ẹ, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó lọ viral o. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé Yorùbá Nation la fẹ́ o. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn nílé lóko lọ́nà lẹ́yìn odi pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó fún wa. As far as this country dey possible, na Yorùbá Nation we want. There's nothing like one Nigeria again. So far this country still dey exist, na Yorùbá Nation we want. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó fún wa. A ò ṣe kíni, a ò ṣe mọ́. Ẹ jẹ́ kó ní kálukú lọ nílò ẹ̀. Ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì, ẹ jẹ́ kó ní kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́. Torí náà a ò fẹ́ ṣẹ́rí pé gbogbo àwọn àgbààgbà Fúlàní wọ́n ṣẹ̀ sá wọlé ni. Bí a ṣe gbọ́ pé wọ́n dé báyìí lọ́kọ́ àwọn sójà dé, ṣe mọ̀ pé style style ni wọ́n tún ti ń ṣe kíni, wọ́n ti ń mú bọ̀ nìyẹn. Ṣe wọ́n ti ń mú bọ̀ nìyẹn. Tó bá tún yá o, àwọn ilé ìtọ́kọ́dé sìn, wọ́n máa kọ́kọ́ disguise wọn bí sójà. Before you know it, wọ́n á tún change wọn sí another way. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, Yorùbá Nation lẹ́fẹ̀ẹ́. Ẹ dákun, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi share, ẹ like, ẹ bá mi comment, ẹ bá mi tẹ̀ sísàlẹ̀ ojú ẹ̀ wípé Yorùbá Nation ni o, no retreat, no surrender. Ẹ jẹ́ kó máa yé àwọn èèyàn mi nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó fún wa o. Bẹ́ẹ̀ ni, òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó fún wa. As far as this country dey concerned, kò sí tó kàn wá pẹ̀lú one Nigeria mọ́. Ẹ jẹ́ ká ka àwọn àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn kọ̀ọ̀kan, ká gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation ni o, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni o, Yorùbá la fẹ́. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Let divide this country, make everybody go their separate way. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní kẹ́ ẹ jẹ́ kí oníkálukú lọ kó pín orílẹ̀-èdè, kí oníkálukú lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀, kó oníkálukú máa jẹ́ surname bàbá rẹ̀. Ẹ jẹ́ ká tún ka àwọn àtẹ̀jíṣẹ́ kankan, ká tún gbọ́n tí ẹlòmíràn sọ. Hey, Yorùbá Nation ni o. Ọlọ́run á bá wa máa mú àwọn Fúlàní lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àmín o. Bẹ́ẹ̀ ni, my people, Yorùbá Nation ni o. Governor Ondo State, àríṣẹ́ ọwọ́ yín o, ẹ máa bá lọ. Yorùbá Nation la fẹ́. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́ o. Ẹ dákun, ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ máa bá wa kọ sí comment section pé Yorùbá Nation la fẹ́. Ẹ máa bá wa kọ sí comment section wípé we want to regain our Yorùbá Nation. Ẹ jẹ́ kó máa yé wọn wípé we want to regain it, a ò fẹ́ wàhálà. Tẹ́ bá dẹ̀ ṣe nǹkan, ẹ máa bá mi kọ síbẹ̀ pé God bless Yorùbá Nation. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, a ó máa fi ṣèdágbére torí àgbẹ̀ oníroko títí kó gbàgbé ilé la fi ń fàsìkò ìdágbére fún yín wípé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.